Bàbá Oníkíjìpá mọ̀ pa àǹgànù. Yes, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ àwọn ọ̀fà ń ganu. Máa ní ìtú ẹ kẹ́ ẹ ganu sí. Ẹ ganu sí. Lèyìn láti rí kọ́jú ẹ kẹ́ ẹ ganu sí, ẹ ganu sí. Ọ máa sọ fún mi pé wà lọ́wọ́ tún lóde ibi tó ń lọ. Tó bá sì ti kú ọmọ ilé ló ń gbà lọ.
Ah, ẹ̀yin èèyàn wa, àáfàá yìí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó bú àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ nínú fídíò tí ẹ̀ ń wò yìí. A sì máa fún yín ní àǹfààní láti wo fún fídíò náà. Wàláì, àáfàá yìí ó bú àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀, ó sọ̀rọ̀ sí àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ gidi gan, àti Wàsíù Àyìndé, gbogbo wọn ló sọ̀rọ̀ sí nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ kí ẹ lè wo fún fídíò náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ó ti yá o.
Èmi ò mọ reason tí gbogbo èèyàn ń bí bàbá wa Mufti Oníkíjìpá wípé wọ́n ń bẹ níbi tí K1 ti sọ pé kọ́ ganu sí, wọn á ní kó sọ sọ́ọ̀rì, wọn ò sọ sọ́ọ̀rì. Ẹ wá ń bú bàbá Oníkíjìpá pé tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni ìwọ bínú kó ń bẹ́ẹ̀ ni bínú kó ń bẹ́ẹ̀, Ọlọ́run ò tó síbi tó lè bínú kó ń bẹ́ẹ̀. Bàbá Oníkíjìpá mọ̀ pa àǹgànù. Yes, wọ́n mọ̀ pé wọ́n mọ̀ àwọn ọ̀fà ń ganu. Máa ní ìtú ẹ kẹ́ ẹ ganu sí, ẹ ganu sí. Lèyìn láti rí kọ́jú ẹ kẹ́ ẹ ganu sí, ẹ ganu sí. Ọ máa sọ fún mi pé wà lọ́wọ́ tún lóde ibi tó ń lọ. Tó bá sì ti kú ọmọ ilé ló ń gbà lọ. Ó ganu sí bẹ́ẹ̀. Bọ̀tí bí tó ń ganu sí, òun ní fìdáhùn àmọ́ gbẹ́gbẹ́ wà kan lọ́wọ́ òkú lọ́jọ́ 8, àwọn èèyàn lọ́nà ìjókòó. Dákun, òkú tó ń wẹ̀ tó nítorí ẹ̀ ló gbọdọ̀ fi nìjókòó ọjọ́ 8. Ṣèbẹ́ nìkan ní òwe wọn náà. Ẹ̀wọ́n expect kí bàbá wa Mufti Diyar expect pé kọ́wọ́ wá bínú kó mẹ́kọ́ máa lálẹ́ kéwà, kò possible. Wọ́n dẹ̀ invite wọn làwọn fi wà ń bẹ̀. Ẹ máa ní bó sàfà kan ní bó sàfà kan tàná náà ò ní sọ̀rọ̀. Ìjọ tí K1 The Ultimate tó reply Musa Akóredé, Musa Akóredé òṣòṣì lójú agbọ́ program mi ló dín fún K1 lẹ́sìn. Yes, Buhari ọmọ Musa, Buhari ọmọ Musa, program mi lọ tún fún K1 ní èsì program tòṣùpá yẹn wọn ò fún lẹ́sìn. Kíjọ kan máa ń dàrú, ẹ wọ́n ń sọ pé Mufti ó jẹ́ kó fún lẹ́sìn, èsì wọn ní Mufti fẹ́ fún lẹ́sìn. Ṣé ẹjọ́ kìí ṣe irú Mufti ló máa ń wẹ́ẹ̀sì kiri kó tó fún yàn? Wọ́n kò fẹ́ kó ké wọn àyọ lọ́dọ̀ àwọn àfáà lọ́ fi ní kó sọ sọ́ọ̀rì. Ó lè lóun ò sọ sọ́ọ̀rì, kò sí ìkan tó kan Mufti mẹ́. Ẹyẹ gbọ́ àwọn àgbàlagbà o, iṣẹ́ kékeré kan ni wọ́n ṣe ká tó débẹ̀ o. Àwọn ní ẹ̀ganu ẹ̀ máa ganu ni ìjókòó fi dáhùn ẹ̀ ganu síbẹ̀. Láyé ẹjọ́ ohun tí èèyàn bá kú, àwọn ni wọ́n lọ sọ fún àfáà pé èèyàn wa ti kú ni wọ́n fi dìde wá. Ìṣe ni wọ́n pè wọ́n ò pè wọ́n, ìwọ ló ń lọ. Tó bá tún wá lọ, ó tún lọ di ṣéwù kalẹ̀ sí ìjókòó ní ìjókòó tí wọ́n ò pè é sí. Torí náà mi ò fẹ́ kí gbogbo yín máa kọsẹ̀ lára Mufti pé Mufti jẹ́ kó bínú kú òǹbó níbi òde tí wọ́n pè wọ́n sí pé wọ́n ní lẹ́kítọ́rà. Àwọn ọ̀dẹ̀ kan ló ń bá yín pọ̀ ganu torí wọ́n pè wọ́n ni mo fẹ́ kí wọ́n bá mi ṣe wáàsí. Torí náà ẹ̀yà àfa yìí náà yẹ ganu, ẹ máa ganu sí mọ́lúdì, ẹ ganu sílé láti lè kábírì, ẹ farabalẹ̀ ń bẹ̀. Tó bá kú ń bẹ̀ kápọ̀ ń lọ bòmíì ni jẹ́ mọ̀ pé bòmíì ló ń lọ. Ṣùgbọ́n má parọ́ pé mo fẹ́ lọ prógámù kan ò sì ń dalé lọ ni nígbà yẹn kó ganu sí òṣè kí ni ó ganu sí bẹ́ẹ̀. Ilé ìsìn gbogbo wọn sì aganu wá ni ẹni tó gbọ́ lọ farabalẹ̀. Ọlọ́wọ́ sì kẹwàá lórí ẹ̀ torí pé títọ́ náà ti tàbí wa Muhammad ni. Ṣùgbọ́n wọ́n ní ike máa ń kọjá ìyá rẹ̀ irọ́. Sópin ẹni ẹ̀yin náà wá ganu kalẹ̀ ẹ̀ níbí lọ. Tó bá tó bísí ilé kéwú tó ń káwọn máa ń kéwú ni ó wà ganu lọ bẹ̀ lọ́jọ́ kó. Ó sì ní ẹsẹ̀ jálàbí náà ò ríbi jókòó. Kó máa ní nọmba 1 dà, nọmba 2 dà, nọmba 3 dà. Kó bísí tìyẹn náà, ó ní yẹn náà ṣe. Ó wá ní kankan ṣe òjò kọ́lé kó máa tìlọ́wọ́ Al-Kùránì kó máa ti bẹ̀wọ̀ ní Ọlọ́run kún jẹ mílíọ̀nù. Ó ní ẹsẹ̀ ẹ̀rọ ní mufti jẹ́ kó fún lẹ́sì, mufti ẹ̀yìn sẹ́ni. Ṣèbẹ́ yìí ló ń bá wí, kò ṣe mufti ló ń bá wí. Mufti tí wọ́n rà á lè wájú ẹ̀yìn ẹ̀yẹ ni tó fi ní kó ṣe sọ́ọ̀rì. Ó lè mú ọmọ tó ń ṣe tó ní kí wọ́n máa ń ganu.
Ó lóun mọ tó ń sọ torí pé wọ́n ṣe kí ni wọ́n ga ẹgbẹ́ kùsẹ̀ wọn wá ganu ni àdúgbò wa bí náà lómi náà máa ganu sí tí ó kan wọ́n á fi fìdáwò yẹn kó gba mòlúdì lọ wọ́n lọ jókòó síbi fìdáwò torí owó tó fẹ́ rí ń bẹ̀.
Ó lè ra gbádá tó ìfìdáwò.
Ẹ yọ bá nọ́bí dáadáa bí yẹn ṣe jẹ́ nìyẹn, ẹ má burú tí má ẹ dẹ̀ fi ké wa lẹ̀. Òun nìyẹn, Ọlọ́run nìyẹn, àwọn sáà kọ́ ló ń bá wí. Èyí tó bá ń bá wí àwọn náà ni kò máa àwọn tó ń tún bá wí kó wọ́n ganu náà kú mọ́ra wọn báwọn ganu ìwọ̀n ọ̀dẹ̀ ní kó tún máa ganu lọ ìdáhùn, wọ́n tún wá ganu ọ̀hún náà ni.
Wọ́n ti bí mọ́ wọn.
Wọ́n sì tún máa ganu jọ míì. Èyí tí kékeré wọn kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún ni pé tó bá kú, àwọn tó fẹ́ sí ni kó torí ẹ̀ kó fún mọ́ tí ó máa sọ.
Allah. Ayakumullah.
Ẹ bó ti jẹ́.
Ẹ̀ tó bá kú, àwọn tí ó sin ni kó ronú pa ẹ̀ pé òun ò ní lè sọ̀rọ̀ mọ́. Kọ ìyẹn ló gbọdọ̀ wò, ìyẹn ni bàbá mufti bọ́ kúrò lára rẹ̀. Àwọn ní tẹ́lẹ̀ bàbá mufti sọ̀rọ̀ kò gbá kápẹ́ ṣéwù kan ní ìyẹn ṣéwù tí ò níbi tó ti ń bọ̀.